TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó bóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wó bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tí wa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Ǹjẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kí a tún máa kí n pé ẹ kú dédé àsìkò yìí. Ṣé àlàáfíà lẹ́wà? Gbogbo ilé ńkọ́? Ẹ kú àtàárọ̀, ẹ kú bójú ọjọ́ ṣe rí ní apá ọ̀dọ̀ yín o. Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ la mà tó wà tá a tó ti sọ fún pé ẹ kú àmójúbà wa. Odò ní pẹ̀kí àtúkòra wa. Tẹ bá ń gbọ́ pé ó di pẹ̀kí, a tún ti kóra wa nìyẹn, nítorí pé àwa la dágbére fún ilẹ̀ kan nígbà tá à ń lọ pé ìròyìn kan ń bẹ o lélẹ̀ tó jẹ́ pé a tún ń kóná rẹ̀ lọ́wọ́, tá a sì sọ fún pé ní kété tí ìròyìn yẹn tó bá ti jiná, òun náà ni a wàá fi tó yín létí pé ó tún ti yá o. Tó ẹ rí i pé double celebration la pè léyìí. Kí ni ìdí abá tá a fi pè ní double celebration? Òun ni pé àwọn ìròyìn méjì tá à ń sọ yìí, ìròyìn ayọ̀ òun ni méjèèjì jẹ́. Ẹ tún káàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Ghana. Ìkan bẹ̀, ó dá lórí olóyè Sunday Igboho. Ìkejì ń bẹ̀, ó dá lérí gómìnà ìpínlẹ̀ Ondo, Rotimi Akeredolu. Ọ̀nà méjì tí àwọn nǹkan yẹn tí wọ́n pín sí òun nìyẹn. Ìkan dá lórí olóyè Sunday Igboho, ìkan dá lórí gómìnà Akérédolú. Ìdí tá a fi sọ nìyẹn pé ẹ̀yin tẹ́ wà lórí ìlà, àfi kí ẹ farabalẹ̀, kí ẹ rọra máa bá wa kà lọ wẹ́rẹ́wẹ́rẹ́ lórí bí mo ṣe fẹ́ yànnàná àwọn ìró ìdùnnú méjèèjì náà. Ẹ jẹ́ ń pè nírò ìdùnnú because kò sí bí ìdùnnú bó ṣe lè rí kó kéré tó, ìdùnnú ó dáa ju ìbànújẹ́ lọ. Now, báwo la ṣe máa tọ̀, báwo la ṣe máa rìn? Ẹ jẹ́ ń fi ẹsẹ̀ kan yà sọ́dọ̀ bàbá alábòjútó fáfàní àwọn tán ní bàbá alábòjútó ń kọ́. Ẹ jẹ́ kí n sáré fi ẹsẹ̀ kan yà sí ọ̀dọ̀ bàbá alábòjútó. Tẹ́ bá ti gbọ́ polówó bàbá alábòjútó tán, á wà tẹ̀ wájú lórí ìròyìn yẹn straight away.
Tá a bá rẹni táyé ń yẹ tí gbogbo nǹkan kù mọ́ òbí ìdodo ẹ̀fọn fún, ìlànà àti ìtọ́ni àwọn baba ńlá wa ló ń lò láti fi sòdiwọ̀n ayé rẹ̀, nítorí wípé ọgbọ́n ní Yorùbá ò kéré, ìmọ̀ Yorùbá pọ̀ jọjọ. Odò kó tó pa abẹ́ ìrosùn lọ́rọ̀ ayé tá a wà yìí, tá a bá sẹnu pẹlẹbẹ a lè rí òrírí ayé lẹ̀dọ́ mọ̀ wò, ẹnìkan ò rí ayé rí. Èyí ló sì fà á tí bàbá alámòjútó fi ń lo ewé àtegbò láti fi kojú èyíkéyìí ìṣòro tó bá fẹ́ máa gún kí ọrùn sí kọ́ńtàdígbọ́n nínú ayé ọmọnìyàn, torí pé nǹkan kan la jẹ́ jẹ kágbàdo tó dé. Ewé ń bẹ, egbò sì tún wà. Ìgbìyànjú àwọn baba ńlá wo ò sì gbẹ́yìn. Bàbá alámòjútó ni Ọlọ́run ń lò láti wá ọ̀nà àbáyọ sí ọ̀kan òjọ̀kan ìṣòro tó bá ń dojú kọ ọmọnìyàn. Ká ṣiṣẹ́ bí ẹni jẹ̀jẹ̀ ìlérí, ẹni tó ń wá èso ìgbéyàwó, ẹni tó ń wá ìgbéga lẹ́nu iṣẹ́, oníbìísí, ẹni táyé takùn dínà rẹ̀, àìta ọjà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kàn sí bàbá alámòjútó ní Zebra Cross Bus Stop tó wà ní Ọ̀tánà Àjíǹgànà, Accra, Ghana. Ẹ sì lè pè wọ́n sórí nọ́mbà yìí: 0257530303 tàbí 0209648787.
Tó ẹ̀yin yẹn wá, mo kí i pé ẹ tó káàbọ̀ padà sí ilé agodo. Àmọ́ gbogbo ẹ̀yin yẹn tẹ́ ń béèrè bàbá alábòjútó pé ẹ̀ ń pe nọ́mbà wọn kò lọ, ṣe rí nọ́mbà alákọ̀ọ́kọ́ tí wọ́n pè yẹn tó ní 0303 méjì lọ́wọ́ ẹ̀yìn yẹn, ẹ pe nọ́mbà yẹn lórí WhatsApp, ẹ rí pé ó máa wọlé.
Làbá ti bẹ̀rẹ̀ ìròyìn yìí o? Èwo làbá kọ́kọ́ mú wá fún yín bẹ̀? Ṣé ti olóyè Sunday Ìgbòho ni àbí ti gómìnà ìpínlẹ̀ Ondo Rotimi Akeredolu? Ibo làbá ti bẹ̀rẹ̀ ń bẹ̀? Ẹ jẹ́ mo báyìí, ẹ jẹ́ mo báyìí, ẹ já bẹ̀rẹ̀ látòrí ti gómìnà ìpínlẹ̀ Ondo. Gómìnà ìpínlẹ̀ Ondo Rotimi Akeredolu, ó tún ti sún ọjọ́ wíwọlé padà sí ẹnu iṣẹ́ rẹ̀, wọ́n ló tún ti sún síwájú o. Tí ẹ bá gbàgbé, ẹ̀yin èèyàn wa, ẹ rí i pé gómìnà Akérédolú ni wọ́n sọ pé ara rẹ̀ ò yá láti ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ sẹ́yìn, tó jẹ́ pé lásìkò gbà kan gan àwọn èèyàn ń gbérú mọ̀ pé ó ti kú, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹbí ẹ̀ lọ́tà ka òsì dànù pé Ọlọ́run ò ní jí ó kú o. Wọ́n ní Akérédolú, wọ́n ní kò ní kú ikú kan bí kò ṣe yíyè. Ìròyìn wa sọ pé nínú lẹ́tà tó kọ ránṣẹ́ sí ilé aṣòfin ìpínlẹ̀ náà, gómìnà Akérédolú ní òun kò ní lè wọlé padà sí ẹnu iṣẹ́ lọ́jọ́ 6 oṣù keje gẹ́gẹ́ bí ohun tí òun sọ tẹ́lẹ̀ mọ́. Ó ní àmọ̀ràn tí dókítà òun tó gba òun ni pé kí òun wá ààyè sinmi díẹ̀ sí lẹ́yìn ìlera òun. Òun ló fa èso síwájú láti lè padà sí ẹnu iṣẹ́ òun. Nígbà tí ó ń ka lẹ́tà náà sí etí gbogbo àwọn aṣòfin ilé, olórí ilé aṣòfin ìpínlẹ̀ Ondo, Ọ̀nàrẹ́bù Ọlámídé Ọládìjì, ó ṣàlàyé pé ìgbésẹ̀ náà ó bá abala 90 ìwé òfin Nàìjíríà mu. Bákan náà ló tún ṣàlàyé pé igbákejì gómìnà Lucky Ayédàtiwá, òun ni yóò tẹ̀síwájú gẹ́gẹ́ bí adelé gómìnà títí di ìgbà tí Akérédolú yóò fi padà sí ẹnu iṣẹ́ rẹ̀. Ìlera Akérédolú àti òṣèlú Ondo ṣáájú àsìkò yìí. Ìròyìn kan túrè tó tún fò fẹ̀rẹ̀ jáde tó ní gómìnà Akérédolú ti gúnlẹ̀, ó gùn lé ìsinmi ìtọ́jú ara rẹ̀, ẹni tí ó jẹ́ pé ọjọ́ 5 oṣù kẹfà láti fi wo ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà tó ń gbà láti fi lè tọ́jú ara rẹ̀ lẹ́yìn tí ìròyìn tàn kálẹ̀ nípa kùdìẹ̀kudiẹ ìlera rẹ̀ láti oṣù díẹ̀ sẹ́yìn. Ìròyìn sọ pé ṣáájú ni ìsinmi rẹ̀ láwọn ìròyìn ti ń káàkiri pé àìlera rẹ̀ náà pọ̀ tó bẹ́ẹ̀ tí wọn kò fi rò pé ó lè yé mọ́. Kò pẹ́ sígbà náà òun ni àwọn kan tó gbé ìròyìn ẹlẹ́jẹ̀ dìde pé amòfin àgbà náà ti jáde láyé, kí àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tó pariwo síta pé kò sí ikú kankan lójú rẹ̀ o, àti pé àlàáfíà òun ló wà. Wọ́n ní bí èyí ṣe ń lọ lápá kan, bẹ́ẹ̀ ni ìròyìn mìíràn káàkiri pé gbùngbùngbùn kan wáyé láàrin igbákejì rẹ̀ Lucky Ayédàtiwá àtàwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ Akérédolú kan lórí ọ̀rọ̀ ó ṣìgbákejì gómìnà, òun náà fẹ́ yẹ àgámọ́ nídìí. Àmọ́ ṣá o, kò pẹ́ púpọ̀ tí àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà náà pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ní ìpínlẹ̀ náà tí wọ́n sọ pé àwọn láti paná ọ̀rọ̀ náà, wọ́n sì pa fẹ́ẹ́fẹ́ pé in fact nǹkan kan ò tiẹ̀ jáde ń bẹ̀ mọ́. Ẹ̀yin èèyàn, ìròyìn ẹlẹ́ẹ̀kejì gẹ́gẹ́ bí double celebration ṣe ń gbé ta lákọ̀ọ́kọ́ ni pé a ti gbúrò Akérédolú, wọ́n sì ti sọ nǹkan tó ṣẹlẹ̀ wípé Akérédolú o, ìlera rẹ̀ ó ti ń bọ̀ sípò, ṣùgbọ́n láìpẹ́ jọjọ òun ni yóò tún bẹ̀rẹ̀ iṣẹ́. Ìròyìn ẹlẹ́ẹ̀kejì nípa tolóyè Sunday Ìgbòho, bí mo ṣe sọ, wọ́n ní tìlù ti fọ́n la máa fi kí Sunday Ìgbòho padà sí Nàìjíríà láìpẹ́. Agbẹjọ́rò ló sọ bẹ́ẹ̀. Ìròyìn sọ pé agbẹjọ́rò kan tó ń jẹ́ Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, agbẹjọ́rò fún olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, wọ́n ní Pẹ̀lúmi ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹni tó jẹ́ gbajúgbajà jàfẹ́tọ̀ ìran Yorùbá náà kò ní pẹ́ padà sí orílẹ̀-èdè Nàìjíríà o. Bí ẹ kò bá gbàgbé, Sunday Ìgbòho ló di èrò àhámọ́ lórílẹ̀-èdè Benin lọ́dún 2021 lẹ́yìn tí àjọ DSS tí wọ́n ṣe ìkọlù sílé rẹ̀ lórí ẹ̀sùn pé ó ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Ọlájẹ́ngbèsì nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú àwọn iléeṣẹ́ BBC News Yorùbá, ó ní gbogbo ètò ló ti tò, bẹ́ẹ̀ ni àwọn sì ti bẹ̀rẹ̀ sí ṣe ayẹyẹ ìpadàbọ̀ Sunday Ìgbòho láìpẹ́. A ní ìgbàgbọ́ pé Sunday Ìgbòho yóò padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà tí a sì fi ìlù àti ijó kí káàbọ̀. Ìgbòho jẹ́ èèyàn kan tó jẹ́ pé onínúure ni, Tó léwájú pé kí adájọ́ kan dá ẹjọ́ òdodo ní agbègbè wa. Tí ẹ bá dẹ̀ wo ibi tí nǹkan ṣe ń lọ lábẹ́ ìṣèjọba tuntun yìí, gbogbo akitiyan òun ni wọ́n ń sà láti ṣe àtúnṣe sí ọ̀rọ̀ Nàìjíríà tí ìṣọ̀kan yóò sì wà, tí gbogbo ọmọ Nàìjíríà yóò sì ní àǹfààní sí ìdájọ́ òdodo. Sunday Ìgbòho kò dá ẹ̀ṣẹ̀ rí tẹ́lẹ̀, àti pé ṣé ọ̀daràn ní Sunday Ìgbòho ni? Ìdáhùn ni pé rárá, kì í ṣe ọ̀daràn. Ohun tí Ìgbòho ń pè fún tẹ́lẹ̀ òun ló dá lé bí ìjínigbé, ìpànìyàn tó wọ́pọ̀ nílẹ̀ Yorùbá yóò ṣe wá sópin. Tẹ́ bá dẹ̀ wo nǹkan tó ń lọ sìn àti bí nǹkan ṣe rí, àtúnṣe ti wà tí a sì ní ìgbàgbọ́ pé àlàáfíà yóò túbọ̀ tẹ̀síwájú ní agbègbè wa. Ìgbòho kò yí ìpinnu rẹ̀ padà lórí Yorùbá Nation. Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì tẹ̀síwájú pé ní nǹkan tó jọmọ́ pé Sunday Ìgbòho fẹ́ yí ìpinnu rẹ̀ padà lórí Yorùbá Nation ti ilẹ̀ Yorùbá, ó ní nǹkan tí Sunday Ìgbòho ń ṣe báyìí ni pé ó ń tẹ̀lé òfin nínú ìrìn àjò ìpè rẹ̀ fún ìdásílẹ̀ Yorùbá Nation. Ajàfẹ́tọ̀ọ́ ọmọ Yorùbá náà Sunday Ìgbòho ó fẹ́ràn ibi tí ó ti ṣẹ̀ wá, kò gbé ìpè rẹ̀ lórí ìdásílẹ̀ Yorùbá sílẹ̀ lásán. Ó ní ìgbàgbọ́ pé púpọ̀ Yorùbá Nation òun ni àǹfààní náà yóò tọ́ sí. Sunday Igboho ń padà bọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà láìpẹ́ láti darapọ̀ mọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀ àti láti tẹ̀síwájú nínú ìpè rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ní agbègbè wa. A ó fi ìlù àti ìfọn kí Sunday Igboho káàbọ̀ padà láìpẹ́. Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì ló sọ bẹ́ẹ̀. Ẹ̀yìn yẹn wa a jẹ́ pé apá bí òun náà láti dá dúró. Ẹjẹ́ tó pàdé lágbára Ọlọ́run tó bá di ní abala ìròyìn wa tó jẹ́ àṣekágbá fún ti ọwọ́ àṣálẹ́ yìí. Ẹ ṣé gan ni tí ẹ̀ ń gbọ́ wa.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wò bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.